APC fòǹtẹ̀ jan Akpabio àti Tajudeen gẹ́gẹ́ bíi olórí aṣòfin àpapọ̀ tuntun. Bó tilẹ̀ jẹ́ pé ìgbésẹ̀ náà kò tí ì yanjú awuyewuye tó ń jà ròhìn lọ́wọ́lọ́wọ́ yìí, àmọ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) ti kéde pé gómìnà ìpínlẹ̀ Akwa Ibom tẹ́lẹ̀ rí, Sẹ́nẹ́tọ̀ Godswill Akpabio, làwọn fọwọ́ sí láti bọ́ sípò olórí àwọn aṣòfin nílé ìgbìmọ̀ asòfin àgbà, ìyẹn Sẹ́nẹ̀tì, lásìkò ìdìbòyàn wọn tí yóò wáyé lóṣù kẹfà ọdún yìí. Bákan náà ni wọ́n fòǹtẹ̀ jan Ọ̀nàrẹ́bù Abbas Tajudeen láti ìpínlẹ̀ Kaduna láti wà nípò abẹnugan àwọn aṣojúṣòfin àpapọ̀. Níbi ìpàdé ìgbìmọ̀ amúṣẹ́ṣe ẹgbẹ́ APC, ìyẹn National Working Committee wọn, èyí tó wáyé lólú ilé ẹgbẹ́ APC tó wà nílùú Àbújá, olú ìlú ilé wa, lọ́jọ́ Ajé Monde, ọjọ́ kẹjọ oṣù kẹta yìí ni wọ́n ti fẹnu ọ̀rọ̀ jóná lórí ìyànsípò tó ti fa awuyewuye gidi ọ̀hún. Alūkkóró àpapọ̀ fún APC, Ọ̀gbẹ́ni Felix Morka, tó bá àwọn oníròyìn sọ̀rọ̀ lórí àtẹ̀jáde tí ẹgbẹ́ náà fi léde lẹ́yìn ìpàdé wọn ọ̀hún, sọ pé lájorí ìpàdé náà jẹ́ láti fẹnu ọ̀rọ̀ jóná kí èmi ò fẹ́ ìwọ ò gbà tó ti ń lọ lórí ta ni yóò bọ́ sípò olórí àwọn aṣòfin àpapọ̀ ẹlẹ́ẹ̀kẹwàá irú rẹ̀ tí yóò bẹ̀rẹ̀ lóṣù kẹfà ọdún yìí lè rodò lọ́ọ́ mumi. Nínú àtẹ̀jáde náà, APC ní ìhà gúúsù inú lọ́hùn-ún, ìyẹn South South, tí Akpabio ti wá làwọn pinnu láti fa ọmọ oyè fúnpò ààrẹ àwọn sẹ́nẹ́tọ̀ jáde, nígbà tí igbákejì rẹ̀ yóò wá láti ìhà àríwá ìwọ̀ oòrùn, ìyẹn North West orílẹ̀-èdè yìí. Èyí ló sì mú kí wọ́n fa Sẹ́nẹ́tọ̀ Barau Jibrin láti ìpínlẹ̀ Kánò kalẹ̀ fún ipò náà. Ní ti ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin, ìhà àríwá ìwọ̀ oòrùn, ìyẹn North West orílẹ̀-èdè yìí kan náà ni wọ́n ti mú olórí wọn, ìyẹn abẹnugan àwọn aṣojú-ṣòfin, èyí tí wọ́n fa Ọ̀nàrẹ́bù Abbas Tajudeen láti Kaduna kalẹ̀ fún, tí wọ́n sì ní kí Ọ̀nàrẹ́bù Ben Kalu láti ìpínlẹ̀ Abia ṣe igbákejì olórí àwọn aṣojú-ṣòfin, torí ìhà gúúsù ìlà oòrùn, ìyẹn South East, ni wọ́n pín ipò náà sí. Alūkkóró APC ọ̀hún ní àwọn dórí ìpinnu wọ̀nyí lẹ́yìn táwọn ti fikùn lukùn dáadáa pẹ̀lú ààrẹ àṣẹ̀ṣẹ̀dìbòyàn tuntun, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, àti àwọn èèkàn ẹ̀kan ẹgbẹ́ APC míì, títí kan àwọn ẹlẹ́gbẹ́jẹgbẹ́ kan, torí àwọn ò fẹ́ fárí apá kan dá ọ̀kan sí, àwọn ò sì fẹ́ kí kinní ọ̀hún lọ́ọ́ fì síbì kan ju ibì kan lọ. Àmọ́ ṣá o, títí dàsìkò yìí sì làwọn tínú ń bí lórí fífà tí wọ́n fa Akpabio kalẹ̀ yìí sì ń sọ pé ọjọ́ tí ìdìbò yàn sípò náà yóò wáyé làwọn yóò tó fi hàn pé ọ̀rọ̀ yíyan olórí àwọn aṣòfin kì í ṣe ọ̀rọ̀ à ń fani kalẹ̀ níbìkan. Bákan náà làwọn aṣòfin látinú àwọn ẹgbẹ́ alátakò, èyí tí People's Democratic Party (PDP) léwájú wọn, sì wà lẹ́nu ìsopàǹpá wọn lòdì sí àwọn ìyànsípò yìí, pàápàá ti Godswill Akpabio. Bẹ́ẹ̀ ẹnikẹ́ni yòówù tí yóò bá bọ́ sí èyíkéyìí nínú àwọn ipò wọ̀nyí gbọ́dọ̀ ní ìbò ìdá 2 nínú 3 gbogbo àwọn aṣòfin ọ̀kọ̀ọ̀kan ilé ìgbìmọ̀ náà. Faith Adébọlá ló ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.